Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ kò ní pọ̀ lónìí, kò ju pé ìgbà míì Ọlọ́run máa ṣe nǹkan dáadáa fún wa. Ó lè jẹ́ iṣẹ́ ni o, ó lè jẹ́ relationship ni o, ó lè jẹ́ marriage, but a máa take nǹkan yẹn for granted. A lot of times, a kì í value nǹkan ta ní until tí nǹkan yẹn bá jábọ́ lọ́wọ́ wa. Ìgbà míì kẹ̀, a máa rò pé nǹkan yẹn ò ní jábọ́ because ẹlòmíì believe nínú àjò ṣíṣe táwọn Yorùbá máa ń pè ní àjò, but àjò àti ìwà, a máa ń gbàgbé pé ó máa ń lọ papọ̀ ni. Ẹlòmíì, Ọlọ́run ti fún ní ìyàwó tó yẹ pé ó máa fọkàn ẹ̀ balẹ̀, but kò ní tọ́jú ẹ̀ dáadáa, kò ní mọ value ẹ̀. Ẹlòmíì, Ọlọ́run fún lọ́kọ tó dáa, but kò ní mọ value ẹ̀, á lose ẹ̀. Ẹlòmíì, Ọlọ́run fún ní iṣẹ́ tó dáa, but kò ní mọ value iṣẹ́ yẹn, á lose iṣẹ́. Ẹlòmíì, Ọlọ́run fún ní ẹbí tó dáa, but ó máa take wọn for granted. Ó lè jẹ́ ọ̀rẹ́ náà, ó máa take wọn for granted because sometimes we don't realize what we have until tá a bá lose ẹ̀. Ẹ jẹ́ kí a máa fi ẹ̀mí ìmoore hàn sí àwọn tó bá yẹ pé they can do everything for us. A lot of us, a máa ń gravitate towards àwọn tó yẹ pé kò sí àǹfààní tí wọ́n fẹ́ ṣe fún wa. A máa ní nǹkan bí ẹ pé èèyàn dí kíyàn rójú kó máa wá ìrójú kiri. Sometimes a kì í mọ nǹkan ta ní àfi tí nǹkan yẹn bá jábọ́, because a mọ value ẹ̀. So it's high time as we grow older every day, because some people are growing older now, but they are not growing up. Let us appreciate what we have kó tó di nǹkan tó yẹ pé what we had tó yẹ pé ó máa bọ́ lọ́wọ́ wa, tá máa máa regret pé kí ni Ọlọ́run má jẹ́ ká ṣe àbámọ̀. Tí a bá ní ọkọ àbí ìyàwó àbí ọ̀rẹ́ àbí iṣẹ́ àbí alábàágbé tó fi wá lọ́kàn balẹ̀, tó yẹ pé kò sí nǹkan tí a fẹ́ tí wọ́n ń ṣe fún wa, ẹ jẹ́ ká value wọn, because sometimes when you lose something, a lè regain ẹ̀ mọ́ o. A kàn dẹ̀ máa máa regret ni pé kí la ṣe lè fún. Àbámọ̀ ni ó máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ ẹlòmíì because nǹkan tó fẹ́ jẹ, wọ́n ti fi run mú. Báyìí náà ṣe máa rí ọkùnrin míì tó yẹ pé ó máa níyàwó tó dáa, á dẹ̀ lose ẹ̀ through carelessness ẹ̀. Obìnrin náà, ẹlòmíì pàápàá, àwọn ọmọ ẹ̀ ló máa take for granted, tó yẹ pé àwọn ọmọ ẹ̀ máa sá fún, á wá di ẹni tí ó ń dá nìkan gbé. Ọkùnrin mi náà likewise, tó yẹ pé gbogbo ẹbí á wá kẹ̀yìn sí, á wá ìyàwó á filẹ̀, àwọn ọmọ á filẹ̀, á wá máa wà lonely because kò realize what he has. Ó yẹ ká máa wò pé nǹkan tá a bá ní, ká gbé gẹ̀gẹ̀, ká tọ́jú ẹ̀, because a lot of times nǹkan tá a ní bí ẹyin ni, ẹyin tútù ni ò kì í ṣe boiled egg o, because tó boiled egg bá jábọ́, èèyàn sì lè crack ẹ̀ kí èèyàn ṣàn kó jẹ, but ẹyin tútù, tó bá ti lè crack báyìí tó jábọ́, kò sí nǹkan tí èèyàn fẹ́ lọ ṣe sí o. Tó bá tẹ̀ lọ lọ jábọ́ sínú iyẹ̀pẹ̀, kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe sí. So ẹ ká appreciate nǹkan tá a ní. Ẹ má yẹ kí a fi ayé kókó wa sí kókó wa kókó sí ọkàn wa, ká má lè mọ value nǹkan tá a ní, ká má lè treat nǹkan tá a ní dáadáa. Carelessness ẹlòmíì, ó ti jẹ́ kó lose a lot of carelessness ẹlòmíì. Ẹ má bínú ọ̀rọ̀ mi. Ó jẹ́ kẹ́lòmíì pàdánù tó yẹ pé wá dìsín, ó wá ń dá nìkan gbé, ó ń dá nìkan ronú pé tó yẹ pé òun ti mọ̀. Ọwọ́ wa la máa fi ń ṣera wa ń gbà mí o, kò sẹ́ni tó ń ṣe wá. So if you have something and that thing is very important to us, tó fi wá lọ́kàn balẹ̀, tó yẹ pé yes wa is yes, no is no, ẹ jẹ́ ká appreciate onítọ̀hún yẹn o. Ẹ má yẹ ká lose ẹ o, kí àbámọ̀ kó má bàa gbẹ̀yìn ọ̀rọ̀ wa o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Kí Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Peace out, ire o.